Ọlọ́run bá tó ní kí ẹ pè mí jọ́dọ̀ ẹ rán ni sí mi àti gómìnà, ara mi ń gbọ̀n níbi àwọn ní gómìnà ní kí n wá. Ẹ mo sáré jàlámì àdáni mi wọ́n jẹ́ mẹ́ wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí wọn à lórí pé tọ́ọ̀gì rẹ ni mọ̀ kọ́ mọ́ dáadáa báyẹn, jókòó síbẹ̀ yẹn. Ẹ̀rọ àmọ̀ tẹ̀lé mi. Mo ní yẹ sà à tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé. Àsọlọ́n ti pa ọ̀pá ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n ń rò pé bàbá yìí o, àwọn òwà òkè tó wọ́n parẹ́ máa yẹ láàyè. Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáǹbá mi sàdó àánú lébílẹ̀. Mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ̀ ṣe láyé. Níjọ́ tí mo dé, tí mo tó kó lẹ́sẹ̀ wọn bí ìgbà tí wọ́n fi owó náà ní sẹ́sì mi nínú prison, wọn ẹni tó ń rẹ́ wa àbá oníkàbẹ̀sì kò ń sọ fún mi, oní bàbá mi kò ń sọ fún mi pé àwọn pa mímọ́ síbi torí pé táwọn bá ní kó gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ́ mẹ́wàá náà yóò ṣe fún ní sèmi ni kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó ní kí n jẹun. Àwọn dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ̀ pé kí wọ́n mú mi kúrò níbi inú ìnira torí bí tó kọ́kọ́ fi mí sílẹ̀ àrùn oṣù 2 mọ́ mi ó lágbára gan nínú prison bẹ̀rẹ̀, ó ní agbára gan. Bàbá mi àbáṣe wa sọ fún pé nǹkan máa wọlé pé kábíyèsí láwọn ti parí sẹ́yìn, ó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Níta ní president kan lọ mú mi wá, ó fi mí sínú ibi kan tó ń ta ẹsẹ̀ síbẹ̀ tó mọ̀ pé wà ń bẹ̀ tó gbogbo àwọn àgbàlagbà Yorùbá tó mi ò mọ̀ wọ́n ti gbọ́wọ́ lé mi níbi ìkẹ́kọ̀ọ́ balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí táwọn bá rí bí sí mi, ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn agbára mi nìkan pé kí n fàkàrà balẹ̀. Àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí, ìyá ti kú, mi ò lẹ́nu kankan, mo ti balẹ̀ káàkiri. Tí n bá dájú kó ń gba mi, àmọ́ ronú gbogbo property mi gẹ́gẹ́ bàjẹ́, wọn kẹ́ ti gbà gbogbo mo fẹ́ rọ́ọ̀lù nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi. Bàbá mi ní fọkàn mi balẹ̀ táwọn yẹn jọ̀rọ̀ mi tí mo yẹn kí n yẹ kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi kí n yóò kú ẹ sọ fún mi, ẹ gùn lẹ́nu gbogbo ẹnikẹ́ni tó bá lọ́pọ̀ nàìjíríà fẹ́ gbígbà ẹ̀ ọ̀pọ̀ àwọn rẹ̀ Ọlọ́run wọlá wo torí gbogbo family mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan. Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọ́n ní bàbá rẹ̀ ní ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó sọ pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbà lẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ̀ balẹ̀. Níjọ́ tí n bá ti rí president ní ìyẹn ọ̀rọ̀ ẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday, Sunday. Mo ní kẹ́rù bá lọ́sà ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀. Mo ti bá president, mo ti yẹjú ọ̀rọ̀ ẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ mo ti ń ṣẹlẹ̀, mo ní pariwo ẹ bá ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ó ní tí mo pariwo ní kílódé, mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú ni mo bọ̀ lé. Ó ní lọ́ni òun tẹ̀ fẹsẹ̀ kan ó sáré gàràgàrà. Àwọn ìyàwó mi wọ́n pariwo Jésù o, ọ̀rọ̀ ti yanjú. Ẹ sá mo sọ̀rọ̀ fún bàbá mi láti.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ẹ̀rí tọ́ jẹ́.
Àmín.
Dúdú. Welcome back home.
Koiki Media will bring you the work closer to your doorstep. Koiki Media will bring you the work closer to your doorstep. Ààfin bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ibẹ̀ ní àwáyé ibi tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá fi ẹ̀mí ìmọ̀.